Àwa la wá ríra wa, àwa la wá ríra wa, olóńgè ní gàjà ó rọmọ ẹkùn, àwa la wá ríra wa. Ẹ kú ọjọ́ mẹ́ta kan, gbogbo olólùfẹ́ ètò ìwúlò ewé àtegbò tọ́lọ́run fi jíǹkí wa nílẹ̀ adúláwọ̀. Lọ́jọ́ sí mo sọ nípa àwọn èèyàn tí wọ́n máa ń jẹun lójú oorun, bó o ṣe lè jẹun lójú oorun mọ́. Ṣùgbọ́n wọ́n tó ti wá jẹun kọ́, kí lọ́nà àbáyọ? Ẹni tó gbóògùn jẹ tó pọ̀, á lè fi wé ẹni tí ò jẹ nǹkan kan. Bó o lọ ṣe fẹ́ pọ̀ tí òfin ní máa dà ẹ́ láàmú mọ́ nínú okùn rẹ, tí òfin ní máa da ìgbésí ayé rẹ rú, torí àmọ́ tí wọ́n fún ẹ jẹ lójú oorun. Wọ́n á ní odi ẹ̀yìn ló ń bẹ́nu ẹlòmíì, wọ́n á lálàǹgbá ló ń bẹ́nu ẹlòmíì, kọ́ lọ́wọ́ sọ ni inú Jímọ̀ tí ò lálàmísì. Bó o lọ ṣe fẹ́ kọ́ gbogbo wa náà bá gbogbo nǹkan wọ̀nyí náà, bàbá wa mọ n tó lè ṣe. Àwọn ọdẹ òkèrè ní gbogbo orú nǹkan báyìí. Ìwọ lọ wá èpo igi ọ̀bọ̀ tó dájú, ojú mi dá ẹ̀ ni, tí kìí ṣe fẹ́ẹ̀kì. Tó bá ti rí èpo igi ọ̀bọ̀ yìí gbígbẹ rẹ̀, kó lọ́ kó kúnná. Ṣùgbọ́n bó ló ṣe lọ, ó ní bàbá bàbá wa ti ṣe é. Ìhòòhò ló gbọ́dọ̀ wà tó fi lọ, ìhòòhò bíǹbí, bójóbìnrin yán, bójọ́kùnrin yán, ìhòòhò bíǹbí ló fi lọ. Níbo bá lọ tán, sọ ma pé bí ó ti lọ kò lè sẹ́lòmíì bẹ́ẹ̀ sórí ọ̀nà tán àgbà. Ẹ̀yin bàbá mi, iwájú tẹ́ ẹ kọjú sí yọ̀mọ̀ dáa lọ, èyí tẹ́ fi sílẹ̀ kò ní bàjẹ́. Tó bá ti lọ èpo igi ọ̀bọ̀ yìí ní hòhò tán, ọ wàá lọ dà sínú àdí ẹ̀yán, ojú mi dá àdí ẹ̀yán original. Tó bá ti dà sí, ọ máa mu síbí kan láàárọ̀, síbí kan lálẹ́. Níwọ̀n tó bá mọ̀ ìpín ti fún ẹ lóúnjẹ jẹ lójú oorun, ó sì ń dá ẹ láàmú nínú okùn. Tó bá ti mú síbí kan láàárọ̀, síbí kan lálẹ́, gbogbo ohun tó aburú tí ń bẹ́nu ẹ̀ tó ti gbé jẹ ìtẹ́ ti fún ẹ lójú oorun yìí, gbogbo ẹ̀ lọ́mọ̀ pọ̀ dànù, gbogbo ẹ̀ lọ́mọ̀ pọ̀ dànù. Ìyá bàbá mi là kì í júbà fàrà sínú kù, a kì í ṣe kíni, a kì í júbà fàrà sínú kú. Tẹ́ bá tún wá dé Ojú Ẹlẹ́gba online radio, tẹ́ bá ti kọ Tajudeen Ajani, gbogbo àwọn ètò wa lóríṣiríṣi lẹ́ẹ̀mọ́ bá pàdé ńbẹ̀, léè tó ṣe ọmọ ayé láǹfààní, kì í ṣèràn Yorùbá nìkan, àti pé gbogbo ibi tẹ́yìn ọmọ Yorùbá bá wà káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ má fètò yìí ṣeré. Ẹni tó bá sọ lẹ́nu sàpò ìyàkọ́, èmi ò sì ní fọwọ́ òsì júwèé ilé bàbá mi. Ẹ̀yin ńkọ́? Yà á múra sọ̀rọ̀ ara rẹ o. Èèrà ò fẹ́ pòpòrò dénú o, ọmọ ayé ò fẹ́ ká jẹbẹ̀ nínú àwo tán ganan o. Òwe Yorùbá kan lọ ó bọ̀, ẹ gbọ́, ó ní ló ti wí, lẹ́yìn ìyá àti bàbá ẹni, ẹni àwù tán. Lẹ́yìn ìyá àti bàbá ẹ, ẹni àwù ṣé kí ni, ó ti tán. Títí dọjọ́ mi, ọjọ́ rẹ ire báyìí bàǹbà ni o.